Welcome to Masokunmo Word and Prayer Message Class. Mo kí n káàbọ̀ sí kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́. Táàyè bá wà, ṣe àmín. Iye àwọn tó wo ejò idẹ Mósè ló yè, yes or no? Númẹ́rì chapter 21 verse 8 to 9. Mo kéde ẹ̀, àkàsọ̀ méjì tó kù kí òrùn ọdún yìí kó wọ̀ yìí, ìyè ní tiẹ̀ lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti ní ìwé Timothy kìíní orí 6 ẹsẹ̀ 10 rẹ̀, First Timothy chapter 6 verse 10. Nítorí ìfẹ́ owó ni gbòǹgbò ohun búburú gbogbo, èyí tí àwọn mìíràn ń lépa tí a sì mú wọn sáko kúrò nínú ìgbàgbọ́, wọ́n sì fi ìbìnújẹ́ púpọ̀ gún ara wọn lé ọ̀kọ̀, wọ́n ṣera wọn ní jàǹbá, wọ́n kúrò nínú ìfẹ́ Ọlọ́run, nínú ìgbàgbọ́, wọ́n kúrò ní ọ̀nà Ọlọ́run nítorí kíní? Ìfẹ́ owó. Inú ẹsẹ̀ Bíbélì yìí ni he that sent me, Ọlọ́run Máṣọ̀kúnmọ́, olówó títù ẹnu ẹja fish bank ló ti fi Máṣọ̀kúnmọ́ Word and Prayer Message rán mi sí ẹ̀yin tó ní àǹfààní láti wọ kíláàsì wa, ẹ̀yin tẹ́ ò sá ní kíláàsì, ẹ̀yin tó wà ní kíláàsì ní sáà yìí. Eléyìí tí àkórí ẹ̀ jẹ́ God's Generals and Money, ìránṣẹ́ Ọlọ́run àti owó, series 2 ní eléyìí. Case study wa níbí òní Abrahamu tó san ìdámẹ́wàá fún àlùfáà Ọlọ́run ọ̀gá ògo tí ṣe Mekisedeki. A máa kọ́ ẹ̀kọ́ yẹn láti ní ìwé Genesis orí 14 ẹsẹ̀ 20 rẹ̀, Genesis chapter 14 verse 20. Olùbùkún sì lé Ọlọ́run ọ̀gá ògo tí ó fi àwọn ọ̀tá rẹ̀ lé ọ lọ́wọ́, òun sì dá ìdámẹ́wàá ohun gbogbo fún un. Mekisedeki àlùfáà Ọlọ́run ó bless Abrahamu torí pé ó gbé ìgbésẹ̀ láti san ìdámẹ́wàá fún Mekisedeki. Ah, Ọlọ́run tó fi àwọn ọ̀tá ilé ẹ lọ́wọ́, blessed be to his name. Ẹ ó gba ìdámẹ́wàá lọ́wọ́ Abrahamu. Ọ̀nà kan rèé nínú ọ̀nà tí àwọn oníṣẹ́ Ọlọ́run underline, àwọn God's general, ikọ̀ ìríjú Ọlọ́run tí wọ́n fi ń rí owó, tí wọ́n fi ń rí owó lò, tọ́jú ilé wọn, tọ́jú aya, tọ́jú ọkọ, tọ́jú ọmọ, tọ́jú ohun tó wọ́n fẹ́ tọ́jú nípa ẹ̀. Yes, series 2 ní eléyìí. Ẹni tí a ò kọ́ tí kọ́ ní lọ́rọ́ mi o láti mú wá sí class. Kí ló dé prompt mi ni pé ìṣẹ̀lẹ̀ ẹnìkan tó béèrè béèrè, ó dá owó jọ sí ọwọ́ oníṣẹ́ Ọlọ́run láti fi ṣe nǹkan kan. Ìyẹn ọ̀kan wá kíláàsì yìí, mo ti ṣiṣẹ́ lórí abẹ́lẹ̀. Èyí tọkàn wá ní àwọn ẹ̀kọ́ tí a lè rí kọ́ mẹ́. Owó ọgbọ́n àtù, kí ló fà tó fún ọgbọ́n àtù? Kó ní sí Ọlọ́run máa jẹ kú jẹ, kó ní sí Ọlọ́run lè rí oúnjẹ jẹ. Irú lè ta gbé wá kíláàsì lásìkò yìí á jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ènìyàn àti àwọn tó jẹ́ pé Muslim ní ọ̀nà tiwọn, ní àyè tiwọn tó jẹ́ pé a jẹ wà ní kíláàsì. Eléyìí tó wá jẹ́ series 2 yìí, ẹni tí a ò kọ́ ni, ẹni tí a kì í kọ́ tí kọ́yàn, ẹni tí a ò dá tó dá ni, a mọ kòkòtò ẹnikẹ́ni ò mọ. He that sent me, Ọlọ́run 17:19, ó ní kí n sọ̀rọ̀ lórí altar money, owó pẹpẹ. Mo ka Bíbélì mi dé ìwé Kọ́ríńtì kínní orí 9 ẹsẹ̀ 13 sí 14 ẹ̀. Ó jẹ́ mọ̀ pé àwọn tó ń ṣiṣẹ́ níbi ìrere, àwọn tó ń ṣiṣẹ́ níbi pẹpẹ, àwọn tó ń ṣiṣẹ́ níbi mímọ́, underline ìrere, mímọ́, pẹpẹ, pé òun Ọlọ́run ti ṣètò wọn láti jẹ níbi pẹpẹ, níbi mímọ́, níbi ìrere tí pé wọ́n ti ń ṣiṣẹ́. Kábíyèsí Ọlọ́run. English ìṣàmì sọ pé a job not yet done is a decision not yet made. Ọlọ́run ló gbé kalẹ̀, ló ṣètò ẹ̀ bẹ́ẹ̀, ló fi oúnjẹ àwọn ikọ̀ ìríjú Olódùmarè ló fi sí pẹpẹ pé kàn jẹun láti bẹ̀. Kí wàá ló ń jẹ yẹn? Ìkànnú ẹ̀ lélẹ́yìí o, tithe, ìdámẹ́wàá. Mo ka Bíbélì mi dé chapter 3 verse 10 ìwé Málákì. Ó ní ẹ mú gbogbo, underline gbogbo ló pé, ìdámẹ́wàá wá sí ilé mi kí oúnjẹ bá lè wà. Ẹ gbọ́, ìyẹn mọ kíláàsì wọ̀nyí, tí Ọlọ́run ti sọ̀kalẹ̀ rí, àbó máa sọ̀kalẹ̀ wá sọ pé ẹgbẹ́ yẹn ń jáde, ẹ̀bà ń dà, búrẹ́dà tí wà mọ́nà dà, ó yẹ ẹgbẹ́ wá índómì ń dà. Rárá o, káwọn olùfáà, káwọn ikọ̀ ríjú Ọlọ́run máa kàn lè jẹun ní Ọlọ́run ló ṣètò ẹ̀ láti ọwọ́ àwọn tó jẹ́ pé wọ́n ń gba ìdámẹ́wàá tí a fi orúkọ wọn sínú fáìlì iṣẹ́ ìránṣẹ́ ìjọ ìpè wọn. Ó tiẹ̀ ti ń yí lé ní báyìí lórí rédíò ààrẹ tó pẹ́ mú tithe wá. Ṣé ibi tí wọ́n forúkọ ẹ̀ sí tó ti ń jọ́sìn ìṣe lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn? Mo ka Bíbélì mi dé chapter 14 verse 22 Deuteronomy. Ọlọ́run ṣètò ẹ̀ pé níbi tí a fi orúkọ mi sí, tí a fi orúkọ yín sí, ìdámẹ́wàá ẹ̀ gbogbo mú lọ síbẹ̀. Ìyẹn ni pé ibi tó lè jẹ́ member. Ṣùgbọ́n lónìí báyìí wọ́n ti ń yí padà wọ̀. Kábíyèsí Ọlọ́run. Tithe of tithe, jẹ́ kí n sọ̀rọ̀ nípa ìrìn tó lọ síwájú, ó biblical. Ìgbà tí mo study Bible dé chapter 7 verse 9 ìwé Hebrew, mo rí pé ní Léfì pàpà tó ń gba ìdámẹ́wàá tó ń san. Àwọn tó ń gba ìdámẹ́wàá lọ́wọ́ àwọn tí a fi orúkọ wọn sínú iṣẹ́ ìránṣẹ́ wọn, sínú ìpè wọn yẹn o, àwọn gan kì í ṣẹ̀ṣẹ̀ kí àwọn náà tó san ìdámẹ́wàá fún ẹni tó jẹ́ pásítọ̀ fún àwọn. Àwọn náà lẹ́nìkan tó ju àwọn lọ. Gbogbo eléyìí Ọlọ́run ló ṣètò ẹ̀. Kí kíní lè ṣẹlẹ̀? Kí oúnjẹ bá lè wà fún God's generals ní kán lè rí jẹ, kán lè rówó ná, kán lè rówó lò. Torí pé bí àwọn ẹni ayé, àwọn èèyàn bí wọ́n ṣe nílò owó láti jẹ, láti mú ṣe nǹkan tó yẹ kán yẹn láyé ní àwọn ikọ̀ ìríjú Ọlọ́run Olódùmarè náà ni wọ́n nílò owó. Ohun tó máa ṣe yẹ̀pẹ̀ kọ́ ló máa ṣe. Yes or no? Capital yes ni o. Kábíyèsí Ọlọ́run. Ìwé aláwòye mi sọ pé kì í kéré kó má tó pín. Ọ̀kánjúwà ni òní níbẹ̀ o. Ẹni tó ń ṣiṣẹ́ ara ẹ̀, tó ń gba owó, tó dẹ̀ nínú gbogbo ẹ̀ tán pátá, tí ò sí pé savings wà, ewu wà fún tán. Kódà iṣẹ́ irú ẹni bẹ́ẹ̀ kò lè lọ síwájú àti pẹ̀lú ó máa yọlẹ̀. Ẹni tí yóò ṣiṣẹ́ ara gan àtẹniyẹn gan, wọ́n á fẹ́ yí ọgbà àgbà torí pé kò ní àjẹsẹ́kù. À ń bọ̀ sí bọ́ sí iṣẹ́ Ọlọ́run. Ìdámẹ́wàá àti ọrẹ ni Ọlọ́run gbé fún ní Málákì. Kó wá jẹ́ pé ìdámẹ́wàá àtọrẹ gbogbo ẹ̀ náà lóníṣẹ́ Olúwa ń jẹ. Chọ́ọ̀chì máa nílò owó.
Ministry náà nílò owó láti maintain sí àwọn nǹkan tó pọ̀. Ẹ̀yin náà mọ bó ṣe ń lọ́nu ayé. Wọn ní sọ pé torí church ni kọ́ máa gbowó ná, wọn ní sọ pé torí church ni kọ́ máa gbowó tán ní tán yálò, wọn ní sọ pé torí church ni kọ́ máa ra ilé, kọ́ máa ṣe léyìí. Ọlọ́run tó ṣètò ẹ̀, tó mọ ìparí ṣáájú bẹ̀rẹ̀, ó ti perfect iṣẹ́ ẹ. Mú ìdámẹ́wàá wá kán lè jẹun. Ó yá, ọ̀rẹ́dà láti maintain àwọn ilé ìjọsìn ni o. Ṣùgbọ́n láwọn ilé ìjọsìn kan, wọ́n ṣe létò débẹ̀ pé wọ́n fi ààyè oúnjẹ sílẹ̀ fún oníṣẹ́ Ọlọ́run again and again nínú ọrẹ. Mo sì mọ̀ bẹ́ẹ̀ o. Ah, bẹ́ẹ̀ yẹn máa ń ṣiṣẹ́ tó yẹ kó gbẹ̀ lọ́nà lẹ́yìn tí kò sí àjẹsẹ́kù mẹ́, ó ní ewu o. Tọ́lá wá ń sọ nípa offering, ọrẹ, kì í ṣe ohun tí èmi rò pé ó yẹ ká fi pa agídígbà lọ́wọ́ members, lọ́wọ́ àwọn ènìyàn. Yes or no? Capital yes ni o. Èmi ò dẹ̀rí gẹ́gẹ́ ẹ̀ṣẹ̀ wọ́n gba ọrẹ lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta, ẹ̀márùn, ẹ̀mẹ́wàá. Èmi ò rí gẹ́gẹ́ ẹ̀ṣẹ̀ o. Ah ah, ìwé aláwòye mi ní sàn láàrin ajé ní mo ní pẹ́kọ̀rọ̀. Jẹ́ kí n ṣàlàyé o. Ìwé aláwòye mi ní òun nìkan ní rojọ́ ẹni tó bímọ méjì tó ń gbà náà mẹ́ta o. Ìgbà tẹ́ pé ọrẹ ni Ọlọ́run pè é, àṣẹ Ọlọ́run ni ọrẹ dẹ̀ ni, àṣẹ Ọlọ́run ni ọrẹ dẹ̀ ni. Tó bá jẹ́ ẹ̀kan kó jẹ́ ẹ̀mẹ́wàá náà ń gbà. Ìgbà tí wọ́n ti fi perí nǹkan kan, yes, one. Number two, wọ́n dẹ̀ ṣe àlàyé tó fi ṣe, ó di méjì. Èyí tó wá kan èmi àti ẹ̀ta wà lábẹ́ bẹ̀ ni pé kí a ṣe gẹ́gẹ́ bí agbára wa ti tó, gẹ́gẹ́ bí a ti ní orí ọ̀fẹ́ la máa filẹ̀. Nígbà tí wọ́n tẹ̀lé ọlọ́dẹ tí ẹ machine pé ya mú kàdé wa, àbọ̀n kọ́ sálákò, àbọ̀n fún wa lọ́rùn pé ya wọn kò bí rárá. Wọ́n sọ, wọ́n béèrè fún ni. Èyí tí a bá ní la máa ṣe gẹ́gẹ́ bí ara orí ọ̀fẹ́ àti agbára tí a ní. Mo ka Bíbélì mi dé 11 verse 35, ìwé Rome 11:35. Ó ní ta ni ó kọ́ fi fún mi tí a ò sọ́padà fún? Mo lè dénú chapter 6 verse 7 Galatia, ó ní a ò lè gan lọ́rùn ohunkóhun tí a bá ti fúrúgbìn, òun la máa ká. Bí agbára wa ti tó, bí a ṣe ní ìrọ̀fẹ́ tàbá lè ṣe, a máa gbà bẹ́ẹ̀. Ìbá jẹ́ ẹ̀kan ju ẹ̀kan lọ, ọrẹ láwọn ilé ìjọsìn àbí ministry. Ẹ wo, mo ṣe research, ministry yàtọ̀ sí church. Church nílò owó fún àwọn nǹkan tó pọ̀. Mélòó mélòó ministry tẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ làwọn tí wọ́n irú èyí tí mo ṣe, teaching and praying ministry is a ministry, not church. Wọn náà nílò owó. Ibi ọrẹ yìí náà ni wọ́n gbẹ́kẹ̀lé ọ̀sìn mílé tó máa jẹ́ méjì mẹ́ta. Ṣé bí agbára ẹ ṣe mọ́, ṣé bí orí ọ̀fẹ́ ṣe mọ́ nínú àwọn oníṣẹ́ náà tó wà mẹ́ wọ́n jẹ àti nínú ẹ̀ àwọn maintain àwọn tẹ́ pé ó yẹ kí wọ́n maintain o. Ministry depends on ọrẹ, on offering tó máa gbà lọ́wọ́ àwọn èèyàn. Church, wọ́n lives on tithe and offering. Kábíyèsí Ọlọ́run. Ṣẹ́rí oníṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ jẹ́ pé láti paṣẹ ni mo fi wò pé ah, ó yẹ ká sọ̀rọ̀ nípa God's general and money. Kò sí owó, kò sí tọ́jú, kò sí ọrẹ, kò sí ẹ̀kan. Òun ló jẹ́ kí ewu ẹ̀wú ẹni tó ń kówó sí lọ́wọ́, kówó sí lọ́wọ́ pamọ́. Àlàyé tó ṣe òun náà fẹ́, ṣùgbọ́n nígbà táwọn kẹ́ni kan yọjú, ó yọ ọmọ yọ ọmọ, máa rí, máa rí pẹ̀lú faith, máa rí, máa rí pẹ̀lú faith. Olúwa, Olúwa, ojú wòrọ̀ tìmí, ojú wòrọ̀ àti wọ́n fa oníṣẹ́ Ọlọ́run ṣo ó di tẹ̀sán. Kábíyèsí Ọlọ́run. Jẹ́ lọ parí message yìí o. Half bread is better than none ni wọ́n ń wí o. Kábíyèsí Ọlọ́run. Ìwé aláwòye mi ó lómi tí yóò tí ì tó wẹ̀, ojú là á fi bọ́. Èyí díẹ̀ tí à ń rí, ministry, pastor, oníṣẹ́ Ọlọ́run, God general, ẹ̀dí á manage ẹ̀ ah títí yẹn títí di àsìkò tó máa tó máa ṣẹ́kù tí a ti máa rò kàn pé àwọn opó aláìní wa, ọmọ òrukàn, jẹ́ kan dá sílẹ̀ o. Kábíyèsí Ọlọ́run. Dẹ́ni yẹn nìkan kọ́. Ìkejì, let's talk, let's preach, let's teach about tithe and offering. Kí tẹ̀mí ká kọ́ wọn, ká wàásù, ká kọ́ yàn nípa ẹnìkan. Ẹ tún yá lánàá láti béèrè, ẹ mú gbogbo, ẹ mú ọrẹ wá, ẹ jẹ́ á béèrè. It's not a sin. Kábíyèsí Ọlọ́run. Ọlọ́run tó pàṣẹ tithe láti jẹ oúnjẹ fún oníṣẹ́ Ọlọ́run, ó mọ̀ pé ministry, ó mọ̀ pé church máa ń lówó, ló ti béèrè fún ọrẹ o. Yes or no? Ó wá tọ́ sí èmi àti ẹ̀yin ká comply. Isaiah 1:19, ó ní bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ̀yin ó jẹ ire ilẹ̀ náà. Kí àwọn ikọ̀ God's general kan lè rí owó tó tọ́, kán lè jẹun tó tọ́, kó má jẹ oúnjẹ àìtọ́. Owó tí ò tọ́ náà máa pa lọ́nà. Tó bá dẹ̀ pé mo kọ̀, ìwọ náà kọ̀ pé láyé ebi máa pa wọn kú ni, jẹ́ kí n fi ọ̀rọ̀ Ọlọ́run yí wa kí n tó lọ gbàdúrà. Isaiah 65 verse 12 to 14 ní kó wáyé ká. Ah, ó sọ mí kan, ó ní mo pè ẹ̀dá mi lóhùn, ó ní máa gbọ́, ìránṣẹ́ mi á jẹun, èyí lè bí máa pa, ìránṣẹ́ mi á yọ̀, èyí lójú máa tì. Bí ègún ló ṣe rí mẹ́. Kábíyèsí Ọlọ́run. Nígbà tí èmi ìwé aláwòye mi ni ó ṣe mẹ́rin ní ògbódì ẹ̀fẹ̀rí àwòdì sá 2008, nígbà tí mo ṣe wà láàrin àwọn tẹ́ pé jíjẹ mímu níná lò wọn ti ẹ̀mí tèmi lọ́kàn bí àwọn oníyàwó mo lọ́mọ tí wọ́n ti ẹ̀rí kí ló kàn fún tèmi pé ọ̀ nígbà tí mo wà láàrin àwọn tí ó jẹ́ pé kò dá sí mi láti ìta. Nígbà tí Ọlọ́run dé ní 2008, aṣọ kúrò láṣọ kan, changes dé, àwọn oúnjẹ dé, ó dé. Àwọn kan, ọkọ àtìyàwó kan, wọ́n ti ẹ̀sì sọ, wọ́n sọ̀rọ̀ kú sọ, torí pé èrò wọn ni pé owó wọn tẹ́rẹ́ kọ́bọ̀ wọn ní kíní kan. Kábíyèsí Ọlọ́run. Ọlọ́run máa tọ́jú ìránṣẹ́, ó máa bọ́ wọn. Tó bá jẹ́ pé àwọn tó pè tó jẹ́ ẹni ìpè, mi sọ pé ẹni ìpè o, ọ̀nà láì ẹni ìpè, Ọlọ́run ó máa tọ́jú wọn. Ṣùgbọ́n tẹ́yìn èmi bá ṣe ń jẹ́ ká ṣe náà, a ó máa jẹ́ blessing látọ̀dọ̀ Ọlọ́run fún wa, torí pé òun ló ní ká mú wa àti tẹ̀láṣẹ. Ẹ jẹ́ n fi lẹ́bẹ̀ẹ́ òkè lọ gbàdúrà nítorí àkókò tí mo ń wo lókè yọ. Ẹ kú ojú lọ́nà fún series 3, God's General and Money, ìránṣẹ́ lọ́nà àti owó. Táàyè bá wà, ṣe àmì. Nígbà tí ìyàn mú, Ọlọ́run bọ́ wòlíì Èlíjà. Yes or no? Capital yes ni o. Ìtọ́ni Ọlọ́run tó fi máa sọ pé ó rọrùn nígbà tí ayé bá sọ pé ó lé. Mo kéde ẹ̀ lórúkọ Jésù, ọ̀dá ẹ̀ ò ní dá ẹ. Finally, ẹ̀yin tó ráàyè sàmì, God's general, Ọlọ́run máa bọ́ ẹ, ó máa bọ́ ìdílé ẹ. Ọ̀dá ohun rere gbogbo tó nílò láyé gẹ́gẹ́ bí ikọ̀ Ọlọ́run àti gẹ́gẹ́ bí ènìyàn, lórúkọ Jésù, kò ní dá ẹ o. Bí Ọlọ́run bá bùkún fún nípa message, ẹ jẹ́ blesser fẹ́lòmíràn wọn àmọ́ nípa ìyẹn ṣíà Ìyẹn sọ fún wọn náà, WhatsApp number mi kan hi. Wednesday, Sunday, wọn send message sí wọn. Bẹ́ẹ̀ ni iṣẹ́ Apostoli 6:4, ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà kò lè ṣe tèmi tì tíyín tí wọ́n láíláí kò lè ṣe tiwa tì. Inú ẹ̀ làwọn tá a fi rán wa nìyẹn o. Bí Ọlọ́run bá bùkún fún yẹn, lọ sí Máṣọ̀kúnmọ́ TV lórí YouTube, ẹ subscribe, message kún bẹ́ẹ̀. God bless you. Sàmà ba Ọlọ́run tó lọ́rùn lórúkọ mi tẹ́yẹ mọ̀ sí Máṣọ̀kúnmọ́ láti orí òkè Máṣọ̀kúnmọ́ Òkè Yóò tàbí Christ Matthias Bible College and Seminary. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ò yí padà: 005 605 5062 tàbí 08032746913. Jésù Ọlọ́run Máṣọ̀kúnmọ́, ààyè ló wà.